Ẹgbẹ́ Yorùbá Alliance Forum YAF, wọ́n mà ti ju ọ̀kọ̀ ọ̀rọ̀ lu gbajúgbajà ajìjàgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tó pè yàn mà sí Sunday Igbòho, tí wọ́n sì kìlọ̀ fún Sunday Igbòho pé kó lọ ṣọ́ ara ẹ̀ gidigidi o, nítorí pé àwọn ọ̀rọ̀ tó ń sọ, ọ̀rọ̀ tó lè da ilẹ̀ Yorùbá àti àlàáfíà ilẹ̀ Yorùbá rú ni. Kódà wọ́n ní àwọn ń kìlọ̀ fún wípé kó ṣọ́ra lórí ọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ìyẹn Ààrẹ Gani Adams, nítorí pé ọkùnrin náà ó ń sọ ọ̀rọ̀ burúkú sí Ààrẹ Gani Adams. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ Yorùbá Alliance Forum tán fi síta fún gbogbo oníròyìn, èyí tí ó tẹ iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ náà lọ́wọ́, ẹni alága ẹgbẹ́ náà, Olóyè Onítòlù Àríyọ̀ Adéjàre, àti akọ̀wé ẹgbẹ́ náà yun Kọ́múrèdì Adédèjì Olúwaṣeun, ẹni wọ́n ti jọ buwọ́ lu àtẹ̀jáde tó fi síta náà. Wọ́n ní látìgbà tí olóyè Sunday Ìgbòho tó ti padà sí orílẹ̀-èdè Nàìjíríà fún ètò ìsìnkú ìyá ẹ̀ ni làwọn ti rí àwọn ọ̀rọ̀ tó ń sọ lóríṣìíríṣìí. Wọ́n ní oríṣìíríṣìí ọ̀rọ̀ ẹni Sunday Ìgbòho ń sọ èyí tó lè da àlàáfíà ilẹ̀ Yorùbá rú. Wọ́n ní níṣe ni Sunday Ìgbòho ni ló tún ń sọ̀rọ̀ sí àwọn ọba aláyé ilẹ̀ Yorùbá kan ní kété tó padà dé, èèyàn lásìkò tó ń kan sára sí àwọn tó dìde ìrànlọ́wọ́ fún un lásìkò tí ìjọba Nàìjíríà tí wọ́n ń lépa ẹ̀mí ẹ̀. Ẹgbẹ́ Yorùbá Alliance Forum wá jẹ́ kó di mọ̀ o wípé lásìkò tí Sunday Ìgbòho ń sọ̀rọ̀ láàfin ọba ìlú Ìgbòho, níṣe ni ọ̀kan lára àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ inú ń dárúkọ Gani Adams fún nínú ààfin náà bí ìgbà pé kó sọ̀rọ̀ sí Gani Adams, tí wọ́n sì ní gbogbo eléyìí ní tó lè da àlàáfíà ilẹ̀ Yorùbá rú ni. Wọ́n ní látìgbà tí Sunday Ìgbòho ti kúrò Nàìjíríà, àlàáfíà jọba ńlẹ̀ Yorùbá, gbogbo àwọn àgbà ilẹ̀ Yorùbá ló ń fi ohùn kan sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹgbẹ́ yìí ní látìgbà tí Sunday Ìgbòho ti padà dé fún ìsìnkú yẹ, níṣe ni ìyapa tó ti dé sáàrin ọmọ Yorùbá tó ń fi ọ̀rọ̀ ẹnu ẹ̀ tó fi ń dá wàhálà sílẹ̀ sáàrin wọn. Ẹgbẹ́ ìwà jẹ́ kó di mọ̀ o wípé kí Sunday Ìgbòho kó lọ tọwọ́ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ bọṣọ lórí bí wọ́n ṣe ń yẹ̀yẹ́ Ààrẹ Gani Adams àti àwọn àgbàlẹ̀ Yorùbá tí wọ́n ti jà fún ìran Yorùbá tẹ́lẹ̀ sẹ́yìn. Ẹgbẹ́ Yorùbá Alliance Forum wọ́n wá ránṣẹ́ sí Ààrẹ Gani Adams o. Wọ́n ní kó má ṣe bínú, òun àti àwọn ẹgbẹ́ Oòduà People's Congress ẹ̀yàn OPC. Wọ́n ní kí Sunday Ìgbòho tiẹ̀ tó jáde káwọn tó mọ̀ rárá ìní Gani Adams àti ẹgbẹ́ OPC ẹ̀ ti ń jà fún ìran Yorùbá. Ṣùgbọ́n tí ẹgbẹ́ Yorùbá Alliance Forum ní Sunday Ìgbòho àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ wọ́n fẹ́ jáde lójijì láti pa iṣẹ́ ribiribi táwọn èèyàn náà tí wọ́n ti ṣe fún ilẹ̀ Yorùbá rẹ́ sẹ́yìn. Ní kété tí ọ̀rọ̀ ẹgbẹ́ Yorùbá Alliance Forum tó ti ń jáde ní àwọn ọmọlẹ́yìn Sunday Ìgbòho mà ti ń fìbínú fún wọn lésì. Kódà ọ̀rọ̀ burúkú àti èpè làwọn kan ń ṣe fún wọn, tí wọ́n ń sọ wípé ọ̀rọ̀ tí wọ́n ń sọ ọ̀rọ̀ tí ò bójúmu ni. Wọ́n ní báwo ni wọ́n ṣe sọ pé àlàáfíà ń jọba ńlẹ̀ Yorùbá látìgbà tí Sunday Ìgbòho ti kúrò ní Nàìjíríà, àti pé ńgbà tó padà dé làlàáfíà tó fẹ́ jọba. Wọ́n ní ọ̀rọ̀ tí ò nítumọ̀ ìní àwọn ẹgbẹ́ Yorùbá Alliance Forum ń sọ, tí wọ́n sì ní ó dàbí pé Ààrẹ Ọ̀nà Kakanfò ni wọ́n ń ṣiṣẹ́ fún ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wọn yìí. Ní báyìí o, ẹgbẹ́ Yorùbá Alliance Forum YAF nípasẹ̀ alága wọn Onítòlú Àríyọ̀ Adéjàre àti akọ̀wé wọn Comrade Adédèjì Olúwaṣeun, wọ́n ti fàtẹ̀jáde síta o láti ṣèkìlọ̀ fún Sunday Ìgbòho gidigidi, nítorí tí wọ́n ní àwọn ọ̀rọ̀ tó ń sọ ọ̀rọ̀ tó lè dá wàhálà lẹ́ni, kí wọ́n sì ní kó lọ tọwọ́ ọmọ ẹ̀ kó lọ tí ibò aṣọ o.